Àpèkẹ́ mo tún dé, mo tún máma dé o. Ìfẹ́lẹ́ ọ̀jẹ̀ ìrọ̀rùn sùn mọ́ mo tún dé. Àpèkẹ́ mo tún dé, mo tún máma dé o.
Kí ló dé náà arákùnrin yìí? Mo ti lé ọ títí olóhùn ní lọ. Ó látìgbà tó bá lábẹ́ tí ń bẹ nídìí mi.
Àpèkẹ́ ọbẹ̀ tí ń bẹ nídìí gan ni kókó. Kò sọ́bẹ̀ tí ń bẹ nílé ayé yìí tó dùn tọ́bẹ̀ tí ń bẹ nídìí àwọn obìnrin wa.
Irú yín sí ẹbẹ̀rẹ̀ bàbá ni wọlé tán ẹni ìṣẹ́jú ìṣẹ́jú kan lọ tẹ́ fi da gbogbo rẹ̀ ẹlẹ́.
Èmi kọ́.
Ọkọ mi gan sọ fún mi pé bọ́ bàbá mi wọ yẹ̀wò onílé tàtẹ̀ kan lẹ́ dáadáa.
Èmi bẹ́rí ọlá gbọ́dọ̀júmọ́ gbòó lábẹ́ àgọ́mẹ̀pọ̀n bí ìṣù ẹ̀bà. Ìwọ ti gbàgbé pé alátọ̀ ní ọlọ́mọ. Àádọ́bò ní ọ̀farun ọ̀fàfà tó lè ní mọ́ ọ̀farun díẹ̀ èèyàn. Òpó ẹ̀rọ̀bọ̀ lójú nílé bàbá mi gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n máa kanra wọn.
Bọ́mọ jẹ pẹ́nu lásán ló ní Àyìndé o.
Ẹnu kọ́.
Bọ́mọ jẹ pẹ́nu lásán ló ní Àyìndé o.
Orí mi.
Bírú yín bàbá mi dé yẹ̀wù lẹ́nu tẹ́ ní bá parí àbírọ́ ni.